Ẹ kú kàlẹ̀ onílé, ẹ kú ìjókòó gbogbo ẹ̀yin bọ̀rọ̀kìnní. Baálé ilé yìí mo kí yín, ẹ̀yin màjèsín inú ilé yìí gbogbo yín mo kí o, gbogbo ẹ̀yin tí à ń wojú Olúwa o, ọlẹ̀ ayọ̀ sọnù yín. Má ronú mọ́, tẹ̀síwájú lórí ìrìn àjò ayé rẹ ni. Àìfọ̀rọ̀lọ̀ ló jẹ́ kẹ́lòmíràn máa ràrìn dànù. Ohun tí mo fẹ́ fún wa yìí, ẹlòmíì wọ́n ti kọ́wọ́ bọ̀ ọ̀la láti kékeré. Ayé a máa bínú ọmọ látara ìyá tó bí. Ayé a máa bínú ìyá látara ọmọ tó bí. Ayé a sì máa bínú bàbá látara ìyàwó tó fẹ́. Ẹlòmíì ìyàwó tó fẹ́ nì, Ọlọ́run ní kó jẹ́ olùgbàlà fún ọkọ rẹ̀. Tí wọ́n ti lé ọkọ títí, títí, títí wọn ò rí, wọ́n rí pé ìyàwó rẹ̀ yìí o, òun ni ọ̀pá ìtìlẹ̀ rẹ̀. Tí wọ́n bá darí ogun kúrò lára bàbá àti ìyá, wọ́n wá fàbọ̀ lérí ọmọ. Á, ayé mojúbà o, ayé ẹ má mú wa o.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Torí ẹ̀ lẹ́ẹ̀rí rí ìdílé mi tó jẹ́ pé gbogbo ìwé làwọn ọmọ ká, àwọn ọmọ gan fẹ́ mọ̀wé ju báírò gan lọ, ṣùgbọ́n wọn ò jẹ́ wọn ó ríṣẹ́ gidi, wọn ò jọ́ náà wọ́n la. Ẹlòmíì kàwé ọ̀mọ̀wé ó ríṣẹ́ gidi ńkọ́. Bó ṣe wá rí tó ọ̀hún náà, kò yọ búlọ́ọ̀kù ẹyọ kan tí ì darúgbó, ọtí ní mu káàkiri.
Kí ni mo ṣe? Táwọn ayé fi ń dènà mi.
Ìlú èbó lẹlòmíì wà látọdún tó ti wà nílùú èbó, wọn ò jẹ́ oríwèé gbà. Àṣeyọrí wọn ò jẹ́ ó tọ́ sí. Dáadáa tó yẹ kẹ́lòmíì ò rí ṣe nínú ayé, ojú oorun ni wọ́n ti ń ṣe. Ah! Ọlọ́run ṣàánú wa o. Má jẹ́ ayé ó mú wa o.
Ẹ̀yin abiyamọ.
Ẹlòmíì tó bá ti fẹ́ gbé nǹkan ṣe láyé, ó sọ ìyá rẹ̀ dìyá gidi, ọba tó lọ bá máa òun àní òun fẹ́ ṣe kíni, òun fẹ́ ṣe kíni. Pákátá owó rẹ̀ yóò fi san gbèsè tàbí kó fi kọ́dà àgbà bòmí. Ìyá yẹn náà ni ó tó àsáré ṣe. Ọkọ òun àjàkọ́ ẹ̀kọ́. Kí ló dé? Ó ṣe ohun tó ló ṣe mọ́ lówó òun, òun tiẹ̀ ti tú ká ní, ó rí mi, ó rí mi. Ìyá yẹn náà ló sì wà nídìí ọ̀rọ̀ rẹ̀. Àwọn ohun tó yẹ kó lò ní o. Tó fi jẹ́ pé wọ́n ó tukú lọ́rùn rẹ̀, wọ́n yọ̀ǹda rẹ̀, wọ́n ó jẹ́ kó máa rí tiẹ̀ sí.
Ẹ̀yin abiyamọ.
Báwo la ti ṣe? Táyé kì í fi tọ́ bògo ẹni. Táyé kì í fi kọ́ bọṣẹ́ ẹni. Ọmọ iye tó fi bẹ̀rẹ̀ òwò. Nígbà 100 million bẹ̀rẹ̀ òwò tó sì jèrè 2,000. Ẹni ó sì fi 20,000 bẹ̀rẹ̀ òwò bí ti ń kọ́lé mọ́lé bẹ́ẹ̀ ní rọkọ̀ mọ́kọ̀ bóun tí a ṣe á jẹ́. Ohun tó nídìí ọ̀pọ̀ o, ohun tó bá ń tọ́jú ni. Ẹ lọ bá ń tọ́jú èso àgbálùmọ̀ kó pọ̀ rẹpẹtẹ, kóró inú rẹ̀, kóró inú rẹ̀. Kì í ṣe èyí tí tinú rẹ̀ ti bàjẹ́ o, tọ́pọ̀, tọ́pọ̀, èyí tí wọ́n bá wọ́n ṣẹ̀ mú tán, kóró inú rẹ̀ yẹn, ẹ wá igi ọ̀pọ̀ rẹpẹtẹ, ẹ bá ń tọ́jú ẹ̀.
Ẹ fojú àánú abiyamọ.
Èpo ọ̀bọ̀, igi ńlá, èpo ọ̀bọ̀ yóò pọ̀ díẹ̀, igi ńlá òun náà pọ̀ díẹ̀. Ẹ wá bá ń tọ́jú epo asín. Ẹ lè tọ́jú mẹ́ta, ẹ lè tọ́jú jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣáà ti tọ́jú epo asín. Egbòogi fọ́n. Wọ́n ní èkúkékù kan ìrùn ó borí asín. Ọ̀gbọ́n, igi kan kì í rùn kó borí ìfọ́n. Á tọ́jú egbò igi ìfọ́n. Eku àfè tó pé pérépéré. Ewé àgógó ogún, ẹ tọ́jú ẹ̀. Ewé arùnpalẹ̀, ewé arùnpalẹ̀, á tọ́jú ẹ̀, tútù rẹ̀. Ewé ìṣáájú, á tọ́jú ẹ̀. Èso àǹbèrè lọ́pọ̀lọpọ̀ gbígbẹ rẹ̀. Ẹ̀rọ alamọ lọ́pọ̀lọpọ̀. Ewé sẹ́nifíràn. Iṣu ògìrì sákọ́, á tọ́jú ẹ̀. Wọ́n ti tọ́jú iṣu ògìrì sákọ́, ó yẹ gún gbogbo ẹ̀ pọ̀. Tó bá ti gún gbogbo ẹ̀ pọ̀, á kó sínú omirin ọkọ́. Tó bá rí omirin ọkọ́ so, o lè kó sínú nǹkan mi, o lè kó sínú igbá. O lè kó sínú igbá, igbá ọlọ́mọrí, o lè kó. Tó bá rí igbá ńkọ́, o lè kó síke funfun.
Àwọ̀ ẹ̀sùn ni. Ọ̀nà rẹ̀ ó là, ìdè ó tú, ìdè ó já. Àní tinúdè bọ́nú dè o. Ẹ lọ ṣiṣẹ́ yìí wò, ayé yín ó ní ìtumọ̀. Ìwọ tí ayé ń sá fún tí wọn ò ṣe lóore. Ìwọ tí ayé ń sá fún tí wọn ò súnmọ́. Ìwọ tí wọ́n máa gbé iṣẹ́ kékeré owó ńlá fún, tó jẹ́ pé iṣẹ́ ni wọ́n ń gbé fún ọ, wọn ò gbowó fún ọ. Wọ́n á ní àní ọba wa ṣe á fún ọ ní ohun tá a bá rí. À, irọ́ o. Rárá o. Fúnra màálù ní díyelé rẹ̀. Bí wọn náà bá ti ń pè, wọ́n máa sanwó gidi fún ọ. Ọ gbọ́, iṣẹ́ yìí ẹ lọ ṣe, mo fún yín ni ẹ lọ ṣe. Ẹ lọ ṣe kẹ́ ẹ máa wẹ̀. Ọmọ yín lè wẹ̀, ọmọ tẹsẹ̀ bí lè wẹ̀, aláboyún lè wẹ̀, bẹ́ẹ̀ ni mo wí fún ọ, ẹ máa wẹ̀. Iṣẹ́ yìí dáa o. Ṣùgbọ́n bó ṣe lágbára tó, ọba tó dé mi àti ẹ, Ọlọ́run lágbára jù ú lọ. Ìtọ́jú tó péye ń bẹ lọ́dọ̀ Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ó fẹ́ tọ́jú ara rẹ ni. Ṣàlàyé àbọ̀ fẹ́ béèrè nípa ìrìn àjò rẹ, àkọsẹ̀jáyé. Ìyá ọ̀nà olówó kì í sọ̀fẹ́ o, owó lọ́sàn o, kò sì jẹ́nu. Ẹ pẹ̀lú Lukman ọmọ Àyándáre, +2348032983298, WhatsApp number, ó sì lè pè mí direct. Gba nọ́mbà orílẹ̀-èdè Benin, +2290154651928, nọ́mbà náà lẹ̀ ń wò yìí. Jẹ́ n fún ọ nìkan sí, +2290154651929. Wọ́n mọ́tò láti tọ́ látàjàṣẹ́, wọ́n mọ́tò ti lọ tọpa, kọ̀ bọ́lẹ̀ ń dégà kan. Àbá ti bọ́lẹ̀ ń dégà kan mi, èèyàn ọjà dégà kan mi, wọ́n tà ṣe kó béèrè pàṣẹnìrí tó wà inú ilé pàṣẹnìrí yẹn gangan lọ́wọ́ ń bọ̀. Má wà lálẹ́ o. Ẹ bàbá àti ń tẹ̀lé yín tipẹ́, àti mọ̀ yín tipẹ́. Ẹ lẹ́bùkẹ́ fún wa. Èmi èsì bàbá tẹ́wọ́ ọgbẹ́ bú o. Àwọn tẹ́wọ́ ọgbẹ́ bú ọgbà bàbá tí ń bẹ lágboolé yín ni ọlọ́ba. Wọ́n kẹjọ máa ṣe tẹ́wọ́ ọgbẹ́ bú. Kò sáàyè oorun lọ́dọ̀ mi o. Wọ́n tó bá fòru wọlé wọn ní sígẹ́ẹ̀tì fún ọ. Dára fún wa o.
Olóyè awo, ẹ má fi mí sílẹ̀ fún ìyà jẹ.